Mo sọ wípé ọ̀rọ̀ ò nítumọ̀ àfi tá a bá ṣe àyẹ̀wò nǹkan tí wọ́n sọ débẹ̀. Nítorí náà ọ̀tá nǹkan tó túmọ̀ sí ńbẹ̀ yẹn ó ti ṣàlàyé ẹ̀ kó tó débẹ̀ wípé nítorí pé ọ̀nà wa ó yàtọ̀ sí tiwọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Olúwa yìn yín lógo, agbórúkọ yín ga. A dúpẹ́ lọ́wọ́ yín torí oore ọ̀fẹ́ tí a ní láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fi fún wa láti lè kọ́ ẹ̀kọ́ tí ó yè kooro nínú ọ̀rọ̀ yín. Olúwa, a gbàdúrà pé ọ̀rọ̀ yìí, Olúwa, jẹ́ kó mú ìgbàgbọ́ wa rinlẹ̀ sí nínú yín. Ẹ jẹ́ kí agbára ọ̀rọ̀ náà kí ó tún ayé wa ṣe, kó mú ìyípadà ọ̀tun bá ayé wa, kó fún wa ní okun láti rìn ní ọ̀nà yín, kó jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn sí wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé ó nílò ìtumọ̀ nínú àwọn gbólóhùn tí Jésù Kristi sọ. Ẹ jẹ́ á lọ sí ìwé Matthew orí 10, tó ibẹ̀ la ṣì wà. Ìwé Matthew orí 10, a ó ka ẹsẹ̀ 36 yẹn ní ẹsẹ̀ 36. Ó ní àwọn ará ilé ènìyàn sì ní ọ̀tá rẹ̀. Ó ní àwọn ará ilé ènìyàn lọ̀tá rẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe pàtàkì láti ṣàlàyé torí pé a rí àwọn tó máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yìí tó jẹ́ wípé àwọn ti gbọ́ oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀, pàápàá jùlọ nínú ìjọ tí wọ́n ń lọ, táwọn àsọtẹ́lẹ̀ yẹn ti sọ fún wọn wípé à má délé rẹ mọ́ o, tàbí o ò gbọ́dọ̀ fojú rí ìyá rẹ mọ́ o, tàbí o ò gbọ́dọ̀ fojú rí bàbá rẹ mọ́ o, tàbí àwọn àbúrò rẹ tàbí àwọn ẹ̀gbọ́n rẹ, o ò gbọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀, tàbí wọn tiẹ̀ gbọ́dọ̀ mọ ibi tó wà, má fún wọn ní nọ́mbà rẹ o. Wọ́n á sọ fún wọn, wọ́n á ní pé sórí pé Bíbélì gan sọ wípé àwọn ará ilé ènìyàn lọ̀tá rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé tí a bá mú ọ̀rọ̀ kan jáde nínú Bíbélì, tá a ṣe àgbéyẹ̀wò nǹkan tí wọ́n ń sọ lọ́wọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe láti ṣe àṣìtúmọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Irú èyí náà la rí nínú gbólóhùn yìí nígbà tí Jésù sọ wípé àwọn ará ilé ènìyàn ni ọ̀tá rẹ̀. Ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ tá a ṣe lánàá, a kà bí ẹsẹ̀ bíi méjì tó ṣáájú ẹsẹ̀ yìí. Nínú ẹsẹ̀ méjì yẹn, a rí i pé Jésù ti kọ́kọ́ sọ àwọn gbólóhùn kan pàtó. Nítorí náà, a ka àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ wípé ó wáyé kó tó di pé a rí ẹsẹ̀ yìí àti àwọn ẹsẹ̀ Bíbélì tó wà lẹ́yìn rẹ̀ láti lè ṣe àgbéyẹ̀wò pé kí ni nǹkan tí Jésù ń sọ, kí ni nǹkan tó túmọ̀ sí. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ méjì ká tó kan ẹsẹ̀ yẹn. Ó ní pé ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Mo wá láti ya ọmọkùnrin ní ipa sí bàbá rẹ̀, àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀, àti aya sí ìyàkọ rẹ̀. A ó rí i pé nínú ẹ̀kọ́ tá a ti ṣe lánàá, a sọ wípé kò ń ṣe pé Jésù wá dá wàhálà sílẹ̀ nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn. Nǹkan tí Jésù ń sọ náà ni wípé tá a bá ti wá sọ́dọ̀ òun, tá à ń tẹ̀lé òun, tá à ń tẹ̀lé ẹ̀kọ́ òun, ọ̀nà wa máa yàtọ̀ sí ọ̀nà àwọn ènìyàn yòókù. Nípa bẹ́ẹ̀ kò ní í sí àlàáfíà pẹ̀lú wọn. Ìyẹn ni wípé àní máa ronú bákan náà, àní máa hùwà bákan náà, àní máa sọ̀rọ̀ bákan náà, àní jọra wa mọ́ nínú ìṣesí. Nípa bẹ́ẹ̀ ọ̀nà wa yóò yàtọ̀ sí wọn, kò ní í sí àlàáfíà láàrin wa. Tí ò bá sí àlàáfíà láàrin wa, ó wá ń sọ wípé nítorí náà àwọn ará ilé tó ti sọ yìí, ẹ rí i pé gbogbo àwọn tó ń sọ ń bẹ̀ yẹn àwọn ará ilé ló ń sọ. A rí i pé ó sọ nípa bàbá, ó sọ nípa ìyá, ó sọ nípa ìyákọ. Àwọn ará ilé làwọn tó ń mẹ́nu bà yẹn. Nítorí náà ó wá sọ wípé nípa èyí tí ọ̀nà wa bá ti yàtọ̀ sí ọ̀nà wọn, báwo la ṣe ṣàlàyé ẹ̀? A jẹ́ wípé àwọn ará ilé ènìyàn ni ọ̀tá rẹ̀. Ọ̀tá ń bẹ̀ yẹn ò túmọ̀ sí wípé àwọn ẹni tó ń bá wa jagun tàbí bóyá ẹni tó gbógun tì wá tàbí ẹni tó ń ṣe wá, kò ń ṣe nǹkan tí ọ̀tá túmọ̀ sí níbẹ̀ yẹn nìyẹn. Mo sọ wípé ọ̀rọ̀ ò nítumọ̀ àfi tá a bá ṣe àyẹ̀wò nǹkan tí wọ́n sọ débẹ̀.
Nítorí náà ọ̀tá, nǹkan tó túmọ̀ sí ń bẹ̀ yẹn, ó ti ṣàlàyé ẹ̀ kó tó débẹ̀ wípé nítorí pé ọ̀nà wa ó yàtọ̀ sí tiwọn, nípa bẹ́ẹ̀ àní ní àlàáfíà pẹ̀lú wọn. Nítorí náà ọ̀nà wọn tí wọ́n ó jẹ́ àtakò sí ọ̀nà tiwa. Tá a bá sọ pé ọ̀tá, ọ̀tá túmọ̀ sí alátakò. Ìyẹn ni pé ẹni tó jẹ́ wípé kò ṣe nǹkan kan náà pẹ̀lú wa, tàbí ìgbà míì wà tó yẹ pé ó túmọ̀ sí ẹni tó jẹ́ pé ó ń wá ìṣubú wa, tàbí ẹni tó bá yẹ pé ó ń wá, ó gbógun tì wá. Ọ̀tá lè túmọ̀ sí báyẹn, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà. Nínú eléyìí ní ìsìn, nǹkan tó ń sọ ni wípé ẹni tó jẹ́ pé ọ̀nà tiẹ̀ yàtọ̀ sí tiwa, tó tako tiwa, tó jẹ́ bí alátakò, ó ní ọ̀tá tó ń sọ. Nítorí náà nígbà tó sọ wípé àwọn aráalé ènìyàn ni ó jẹ́ ọ̀tá rẹ̀, ó ní wípé àwọn ni ó jẹ́ wípé ọ̀nà wa àti ọ̀nà wọn yóò ṣe kí ni o, yóò tako ara wọn, kò ní í jẹ́ nǹkan kan náà. Bó o la ṣe mọ̀? Torí kẹ́ ẹ máa rò pé ẹ bóyá mo kàn ń lọ kínní lórí ni, mi ò lọ lórí. Bó o la ṣe mọ̀? Ẹ̀rọ ẹ̀yẹn ẹ̀ka ẹsẹ̀, àwọn ẹsẹ̀ tó wá tẹ̀lé gbólóhùn yẹn, ẹ rí nǹkan tí mò ń sọ nísìn. Ẹ wò, ẹ wo ẹsẹ̀ 37, ẹ wò, ìyẹn ẹsẹ̀ 37. Ó ní ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fi ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò yẹ ní tèmi. Ẹ rí báyẹn, kò yẹ ní tèmi yẹn ni pé kò yẹ fún ẹni tí màá kà sí wípé ẹni yẹn ń ṣe ìfẹ́ mi. Nítorí náà ẹni tó bá fẹ́ tẹ̀lé Kristi ni ẹni tó ń sọ. Ó ní pé ọ̀nà rẹ̀ yóò yàtọ̀ sí tiwọn. Ló fi sọ wípé ẹni tó bá fẹ́ bàbá àti ìyá jù òun lọ wípé kò yẹ ní tòun. Ìyẹn ni pé tó bá yẹ pé nǹkan tí wọ́n fẹ́ ní gbogbo ìgbà ilé èèyàn ń ṣe, àní lè ṣe bẹ́ẹ̀ ká tó ṣèfẹ́ Ọlọ́run, nítorí pé wọ́n ó fẹ́ àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ó tako ìfẹ́ Ọlọ́run sí wa. Nítorí náà, torí bí ọ̀nà wa ó ṣe yàtọ̀ sí tiwọn ní nǹkan tó ń sọ. Ẹ jẹ́ á kà síwájú. Ó ní pé ẹni tí kò bá sì gbé àgbélébù rẹ̀ kí ó máa tọ̀ mí lẹ́yìn kò yẹ ní tèmi. Ṣe rí gbogbo nǹkan tó ń sọ báyẹn wípé láti tọ̀ Kristi lẹ́yìn ni nǹkan tó ń sọ. Nítorí náà tá a bá ń tọ̀ Kristi lẹ́yìn, ṣùgbọ́n táwọn yẹn ò tọ̀ Kristi lẹ́yìn, nǹkan tí wọ́n bá ń fẹ́ fún wa nígbà míì àní lè ṣe. Nítorí pé tá a bá ṣe wọ́n, a ó ṣe kí ni o, a ó tako ti Kristi nìyẹn. Jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Àpẹẹrẹ nínú ayé wa ńgbà míì, ó ní pé bóyá òbí wà ní ìsìn tó jẹ́ pé àwọn òbí tí wọ́n bímọ, ọmọ tí wọ́n sì bí, ọmọ yẹn ti gba Kristi ní Olúwa àtolùgbàlà rẹ̀, ó ti ń ṣe ìfẹ́ Ọlọ́run, ó ti fi ara ẹ̀ jìn fún Kristi. Ọmọbìnrin ni, ọmọbìnrin yẹn wá fẹ́ lọ́kọ. Nígbà tó fẹ́ lọ́kọ, ẹni tó fẹ́ fẹ́ Kìrìsìtẹ́nì ló náà, òun náà gba Jésù, ó ti dàtúnbí, ó sì ní ìtara fún Ọlọ́run gẹ́gẹ́ bí tọmọbìnrin yẹn náà. Àwọn òbí ọmọkùnrin yẹn wọ́n wá sọ fún ọmọkùnrin yẹn wípé ìyàwó rẹ̀ yẹn o, ó gbọ́dọ̀ lóyún kó tó di wípé ẹ ṣègbéyàwó. Wípé àwọn ò fẹ́, bóyá àwọn òbí yẹn, ó lè jẹ́ pé nǹkan tó fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni pé bóyá ní ìgbà tàwọn, bóyá ó jẹ́ ìṣòro díẹ̀ fún wọn kó tó di pé wọ́n bí ọmọ. Wọn ò sì fẹ́ kí ọmọ wọn ó larú ìṣòro náà kọjá, irú ìṣòro kan náà wọn ò fẹ́ kó là kọjá. Nípa bẹ́ẹ̀ wọ́n sọ fún un wípé tó o bá fẹ́ fẹ́yàwó o, ìyàwó kíyàwó tó o bá fẹ́ kẹ́ ẹ tó lè ṣègbéyàwó, ó gbọ́dọ̀ lóyún o. Ìgbà míì wọ́n tẹ̀lé sọ pé ó gbọ́dọ̀ bímọ, ẹ̀yin tó bá lóyún tó bá bímọ, ẹ wà tẹ́ ẹ ṣègbéyàwó. A ó sì rí i pé ọmọ yìí, torí pé Kìrìsìtẹ́nì ni, torí pé ó nígbàgbọ́ ni, torí pé ó ti dàtún bí, kò ní lè ṣe àwọn nǹkan tí ó jẹ́ wípé àwọn òbí rẹ̀ fẹ́ kó ṣe. Lóòótọ́ àwọn òbí rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ lọ́kàn, ìfẹ́ rẹ̀ tí wọ́n ní lọ́kàn ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ pé kó ṣe yẹn kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Nípa bẹ́ẹ̀ ọ̀nà wọn ò ní í ṣe bákan náà. Ẹni tá à ń sọ yìí ń tẹ̀lé Jésù, ó ti gbé àgbélébù rẹ̀ bí ẹsẹ̀ tá a kà yìí bó ṣe sọ, ó ti gbé àgbélébù rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé Kristi. Ṣùgbọ́n nǹkan tí àwọn òbí rẹ̀ fẹ́ yàtọ̀ sí yẹn. Nípa bẹ́ẹ̀ irú ẹsẹ̀ yìí ló ní í ṣe pẹ̀lú irú nǹkan tá à ń sọ yìí wípé á wá dàbí ìgbà pé àwọn ará ilé rẹ̀ ní ọ̀tá rẹ̀. Bí nítorí pé àwọn ni wọ́n ṣe àtakò bó ṣe fẹ́ tẹ̀lé Ọlọ́run nípasẹ̀ wípé ó ń tẹ̀lé ọ̀rọ̀ Kristi tí ò fààyè sílẹ̀ láti ṣerú nǹkan bẹ́ẹ̀ kéèyàn tó ṣègbéyàwó. Nítorí náà Ara àpẹẹrẹ bí ara ilé ènìyàn ṣe lè jẹ́ ọ̀tá ènìyàn ní ìgbà míì wà tó jẹ́ pé ẹ jẹ́ kí n tó fún wa ní àpẹẹrẹ míì. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí ẹlòmíì tó jẹ́ pé ó ti pinnu, ó ti sọ fún Ọlọ́run wípé mo fẹ́ ṣe iṣẹ́ rẹ̀, mo fẹ́ tẹ̀lé ọ, mo sì fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́, tó jẹ́ kí àwọn òbí lè yarí kí wọ́n sọ pé rárá, o ò lè ṣiṣẹ́ ìránṣẹ́, ṣé ìdí ẹ̀ tá a fi lọ rán ọ lọ sílé ìwé nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ ọgbọ́n Ọlọ́run wà tó jẹ́ pé a lè lò láti pẹ̀tù sírú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n Jésù Kristi ń sọ wípé ẹni tó bá fẹ́ òbí jù mí lọ, ó ní pé kò yẹ ní tèmi. Nítorí náà ẹni tó yẹ ká fi tiẹ̀ síwájú òun ni Jésù, àbí? Nítorí náà tá a bá wá fi Jésù síwájú, kò ní í dùn mọ́ àwọn yẹn nínú. Nípa bẹ́ẹ̀ wọ́n lè jẹ́, ó lè dàbí ìgbà pé àwọn ni wọ́n ṣe alátakò fún wa. Alátakò yẹn ò ní Bíbélì pè ní ọ̀tá nínú ibi tá à ń kà yìí. Nítorí náà kò ń ṣe wípé ẹsẹ̀ Bíbélì tó ń gbà wá níyànjú láti rí gbogbo mọ̀lẹ́bí wa gẹ́gẹ́ bí ọ̀tá, wípé Bíbélì gan sọ wípé àwọn ọ̀tá ènìyàn látinú mọ̀lẹ́bí èèyàn náà ti wá. Ẹ má jẹ́ ká máa sọrú nǹkan bẹ́ẹ̀. Tá a bá ń sọ báyẹn, ó dàbí ìgbà pé àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí àbìkítà fún ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe pé tá a bá ti gba Kristi ká wá kórìíra àwọn ẹbí wa, wípé láti lè sọ wípé àwa náà ti gba Kristi, à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, kò ń sọ̀rọ̀ Ọlọ́run là ń tẹ̀lé, à ń tẹ̀lé àìmọ̀kan wa nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú ní ọ̀rọ̀ Ọlọ́run. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.